Ìjọba àpapọ̀ kéde pé àwọn o ètò tó ti wà ńlẹ̀ fáyẹyẹ
ọjọ́ òmìnira
ọdún 75 tí orílẹ̀-èdè yìí gba òmìnira tiẹ̀ tá a máa ń yan bí ológun pé kò ní wáyé lọ́dún yìí. Kí lójú wòye? Kí la lè sọ pọ̀ ṣẹlẹ̀? Kí ló lè fa sábàbí?
Mo kẹ́yìn ara lé o lẹ́ẹ̀kan sí i. Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí àwọn agbésùnmọ̀mí, àwọn agbọ́tikúyọ̀ tí wọ́n kọ́kọ́ ṣẹlẹ̀ kúyẹ́ nílẹ̀ Nàìjíríà, àwọn ní àkọ́kọ́ lé ìjọba ipò ní gbàgede ti Eagle, ìyẹn Eagle Square, níbi tó jẹ́ bùdó tí wọ́n ti mọ̀ sáyé lulẹ̀ Àbújá nígbà àsìkò ìṣèjọba ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan. Fún gbogbo àsìkò tán lò ń bẹ̀ títí pa ní ti Eagle Square pa.
Eagle Square pa.
Kódà ó ti dìgbò ọ̀yà tí gbókún bẹ̀ gàngàràn látàrí ìdúkùkù lajà àwọn agbésùnmọ̀mí pé tí wọ́n bẹ bọ́ sínú gbàgede ọ̀hún lẹ́ẹ̀kan báyìí, àwọn ó tú àgbòdo olóró sí wọn ni. Àwọn ti léèsẹ̀ pẹ̀lú àdó olóró. Ìdúkùkù lajà ọ̀hún ọ̀ràn ìjọba nígbà náà lọ́hùn, ìjọba fìdí rẹ̀ mọ́lé. Inú ààfin wọn ni wọ́n ti ń Gbogbo ayẹyẹ tí wọ́n bá ṣe, wọ́n ra jókòó nú ilé wọn.
Náà ti ṣayẹyẹ. Pé ilé ẹni láti jèkúté onídodo.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ètò ìṣèjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari olóògbé báyìí tó tẹ́wọ́ gbé kúdà ṣàkóso lọ́dún 2015, ìyàtọ̀ bá wẹ̀ àárọ̀. Gẹ́gẹ́ tó bẹ́ẹ̀ bàbá jẹ́ ológun ni o, bọ́ jẹ́ àyà nínú ìsìn ni o, tó lójú ògùn lọ. Torí àwọn bàbá wa máa pòwe kan, wọ́n ní ọmọdé ṣe kinní kan, ó ní ètò bàbá àwọn sí bàbá rẹ̀ só ṣe báyìí ni. Lẹ́yìn pé ó jẹ́ ajagunfẹ̀yìntì rí, ẹni tó dàrí orílẹ̀-èdè, bàbá orílẹ̀-èdè ní í ṣe. Táàrẹ bá fi ń sá kíjokíjo, ẹni a bá ń sá òtí bá tó ń sá lọ, nǹkan ti yan ń lu inú. So nígbà náà lọ́hùn, pípadà bọ̀ sí Eagle Square wáyé, wọ́n gé gbogbo oko bẹ̀, wọ́n tún gbogbo bẹ̀ ṣe, gbogbo ibi tí wọ́n máa tẹ́ rọ̀gì sí, wọ́n tún rọ̀gì tẹ̀ síbẹ̀, ayẹyẹ bẹ̀rẹ̀ sí máa lọ́rùn rẹ̀ bùtù. Ṣùgbọ́n ọ̀nà méjì ní tẹ́lẹ̀ ìbọn o, tí ó bá jẹ́ pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọ́n gbọ́ fìrìfìrì kan, á jẹ́ pé òjòjò ń ṣògùn ààrẹ ni.
wọ́n gbọ́ fìrìfìrì, Ó ṣeé ṣe.
Tó sì jẹ́ pé igbákejì ààrẹ ń lọ lọ síbi ìpàdé àjọ ìṣọ̀kan àgbáyé ọlọ́gọ́rin irú ẹ̀ 80 ọ̀ǹgà ti United Nations. Igbákejì ààrẹ ló lọ bẹ̀, Senator Kashim Shettima, tí ò tí ì sẹ́rí padà wálé. So tó yẹ kó bá ti tápò ti délé tó ti tó fara sílẹ̀, bóyá igbákejì ààrẹ ni ọ̀bá lẹ́ ọ léwájú.
Ẹ mọ̀ pé àwa náà ń rò ni.
Bẹ́ẹ̀ ni.
A sọ pé bẹ́ẹ̀ lórí.
Torí pé wọn ò sọ dí kan.
Torí pé ìjọba gangan ò fi hàn fi ìdí pàtàkì síta tí ò ní jẹ́ kó wáyé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tí wọ́n kàn sọ ni pé àwọn tọrọ àforíjì, wọ́n sì ní gbogbo ètò tó kù ló máa lọ.
ní ọmọ lọ́rùn rẹ̀bẹ̀tù.
Pé tó bá di lọ́jọ́ náà o, ààrẹ ó bá gbogbo ọmọ orílẹ̀-èdè sọ̀rọ̀ Gẹ́gẹ́ bí ìṣe wọn bọ́n ti máa ń ṣe lọ́dọọdún.
gẹ́gẹ́ bí ìṣe wọn.
Ṣùgbọ́n pé a lọ yan bí ológun, eléyìí nìkan ni ò ní wáyé.
Bí ológun. Ni ò ní wáyé.
Ọ̀dà àwa náà ń wò pé ibi yòówù kó já sí, ìbéèrè ni kó sáà Kó já sí.
Kó já sí.
Lóòótọ́ eléyìí tó kọjá lọ, ìjọba àpapọ̀ gba oríyìn bọ̀ bẹ̀ látàrí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ ṣubú àbí ò ṣubú. Ààrẹ lè jókòó torí àga bó bá fẹ́ yan, bínú mọ́tò náà ni ó ti yan, bí n táàrẹ ọkàn sí náà ni kó máa juwọ́ sí a.
Kó máa juwọ́ sí àwọn ọmọ.
Ibi tẹ́mi tún wá wò ó sí òní pé ṣé kìí ṣe pé kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n sì ń di aago mọ́wọ́?
Pé kí ni ìwúrí wa
Kí là torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà máa ń béèrè lọ́wọ́ pé kí là ń celebrate gan.
Kí ni ẹ ń yan sí gan ọdún 75?
So òmìnira lélẹ́yìí ni àbomi ìnira?
Bọ́mọ kan bá jẹ́ ọmọ 65 years, 75, tí ò láṣeyọrí kankan, tó wá ń gbàlù tí ń jọ àwọn èèyàn pé kí ọ̀gbéyàwó, ọ̀kọ́lé, ò níṣẹ́, o sì fẹ́ ọmọ 65, o ti tó báyìí lójú lókè pẹ̀, kí la ayẹyẹ tó wá ń ṣe?
tí ò bá Ó yẹ kó
Kí ni kókó ayẹyẹ rẹ?
Ojú ẹ fọ́, etí ẹ dìnà, ojú ẹ fọ́, etí ẹ di àgbọ̀nsàlẹ̀ tó yadé pàkọ́ ọwọ́ anìkẹ́lẹ́mi ọmọ ti gbà bí ọba béèrè ìwọ gangan gbọ́dọ̀ ju bẹ́ẹ̀ Pé ẹlẹ́mi ọmọ nìka o, ó sì fẹ́mi ilẹ̀ ọ̀gbà tó gbà ó yá gba nǹkan rẹ̀ máa lò ó.
Kí ni ọba tó ọwọ́ ẹ kó fún un. Pé gbẹ̀mí rẹ̀.
So ohun tá à ń gbìyànjú àti sọ ni wípé at 65 tá a ti gbòmìnira Yóò dá o, àwọn èèbó amúnisìn o, amúnisìn ní ẹ̀yìn àwọn ajẹni, ẹ máa lọ, a lè dá sí fúnra wa àti ń dá sí fúnra wa.
Àìrákòrò. Ẹ máa lọ. Láti ọdún 75.
Ọ̀pọ̀lọpọ̀ jákulẹ̀ ló wà láàrin ibẹ̀ o, ṣùgbọ́n ó yẹ ká tọ́ka sí àṣeyọrí látọdún 1999. 1999 sásìkò yìí nísìnyí kì í sọdún kékeré o.
Bẹ́ẹ̀ni.
A ti máa lọ síbi 25 years.
Ọdún Ó ti lé 26 ni.
Ní báyìí nísìnyí, 26 ni o. So ọdún 26 Kò yẹ kó sí excuse kankan pé nǹkan kan ló fà á báyìí o tí ò ti jẹ́ ká ti bọ́ sójú ọ̀nà, torí àti ìbọ́ sójú ọ̀nà náà báyìí. Bíjọba kan bá dé, yóò ṣe raburabu, yóò máa jìjà du iye ọdún tó fẹ́ lò lórí àlééfà, kò ní jìjà du tí ó jẹ́ àṣeyọrí, tí ó jẹ́ ìdùnnú aráàlú, tí ó jẹ́ tí yóò fún aráàlú ní ìgbésẹ̀ rẹ̀ oríire àti ìdùnnú tiwọn. Ebi ọ̀rọ̀ la sọ nípa ti àwọn tó gbalé, àwọn ayálégbé àti onílé yìí tí wọ́n kàn fowó kówó ilé lọ́dọọdún, tí wọn ò ro tiṣẹ́ táwọn èèyàn tí ń sanwó ilé
tán, àti bójú ọjọ́ ètò ọrọ̀ ajé ṣe
rí gbogbo àwọn nǹkan yìí ní ọgbà àrònú sí dáadáa. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà nípò kan tàbí kejì, bẹ̀rẹ̀ látòrí kánsílọ̀ tó máa fẹ́ lómi jẹ kánsílọ̀, tó ń bá dìbò fẹ́ lómi gẹ́gẹ́ bí chairman, yóò rí gẹ́gẹ́ bí avenue láti lọ́ọ́ kọ́rọ̀ jọ, kò ní rí gẹ́gẹ́ bí avenue láti tọ́jú ìlú, láti kó ipa pàtàkì, láti náwó ìlú sórí ìlú.
Èyí tó tiẹ̀ burú ń bẹ̀, bí wọ́n bá ìdìbò fẹ́ lómi ní ẹkùn ètò ìdìbò báyìí tó yẹ wọlé bíi kánsílọ̀ tí wọ́n kéré pínpín ní ju pínnísín jù ní òṣèlú, wọn kò pọ̀ ládùúgbò tí wọ́n ti dìbò yẹn wọ́n ni.
Ìmí gan tó ní gbénu tó ní gbéjọba àbílẹ̀ ọ̀hún.
Ká gbéjọba àbílẹ̀ ọ̀hún, ibòmíì náà lọ kọ́lé ẹ̀sìn. Àwọn tí wọ́n dẹ̀ torí ẹ̀ tí wọ́n dìbò yẹn, tí wọ́n sọ̀tàpá àtìlẹ́yìn wọn fún ìgbà yìí gbádùn wọn, wọn ò ní rí mọ́.
Àwọn gángan ò ní rí mọ́.
Wọn á rí mọ́.
Ntí ó pò léun lọ ní ìyọlẹ́nu, wọ́n máa kànlẹ̀kùn léun láràárọ̀.
Ó sì mọ̀ pé ọ̀fẹ́ kí wọ́n kànlẹ̀kùn rẹ̀.
Ló sì sọ pé ọ̀fẹ́ sojú wọn.
Kí ló tó sojú wọn? Ṣùgbọ́n tá a bá ní dònà pẹ̀lú láti ọdún 1999 tó fi dàkókò yìí, ilẹ̀ tẹ̀ iwájú níwọ̀nba, kò tẹ̀wájú tó bó ṣe bá a ṣe fẹ́.
Bó ṣe fẹ́, bá a ṣe fẹ́, àti pé ojú ọ̀nà tá a fi fẹ́ kó tẹ̀síwájú ni òfin tí ì tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni.
Ntí ìlépa mẹ̀kúnnù ojú jíjẹ àti mímu lọ.
Jíjẹ àti mímu.
Kárọ̀ náà rìn lálàáfíà.
Bá a bá ti ń jẹun.
Ká dẹ̀ lè dijú méjèèjì bá a bá sùn.
Gbogbo ìtọ́kàn wa nù.
Tó sábà kan mẹ̀kúnnù
Kì í ṣe pé kára mọ́tò bọ̀bìnì, kì í ṣe pé ká kọ́lé alárabàrà.
Ayé aláwa ò sábà sí ń bí gbogbo eléyìí tó rà nígbàgbọ́ pọ́lọ̀ ní í ṣe fún yàn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n káyè mẹ́ta ojúmọ́ ó pé.
Káàbò sì dáa.
Mímu tá a ti ń sọ̀rọ̀ náà, omi tó dáa náà ni.
Bẹ́ẹ̀ni, kí náà máa já kọjá lé jáko.
N bá ti wà nílẹ̀ yìí nígbà kan tó jẹ́ pé omi ẹ̀rọ wà nínú ilé káàkiri, ládùúgbò káàkiri, àwọn tó bá lówó ń fà á wọnú ilé tiwọn, wọ́n máa sanwó lóṣooṣù bí ìgbà tí yẹn bá ń sanwó ná. Ṣé báwọn ìjọba kan ní bẹ́ẹ̀ mẹ́gbà náà.
Ó ṣe wá di pé ó yẹ kó máa dáa sí ni láyé tójú dúdú alómi ẹ̀rọ.
Ojú dúdú, owó tí wọ́n rí gbà náà kéré, owó tí wàá ń pọ̀ sí nísìnyí, ayé ò tó wá ṣe é gbé mọ́.
Nǹkan ìgbàlódé, nǹkan amúlùdẹ̀rùn, ó dàfẹ́ ìtẹ̀gùn fi sọ.
So tíjọba àpapọ̀ bá sọ pé àwọn ò ṣe pàréèdì, àwa náà ń support wọn, àdẹjọ́ ìwọ̀n pé kán mọ̀ ṣe pàréèdì, torí owó tó ń fi organize pàréèdì nísìnyí owó ńlá ni, iye bílíọ̀nù lẹ́mọ̀ gbọ́, kò dẹ̀ sí ìtumọ̀ kankan tó ní fún wa.
Àdàgbàjàrà òfù bí oko olóko.
Àtòbálẹ̀ ilé mọ̀ gbéyàwó kẹ̀kẹ́ kẹ̀kẹ́ àtàrí bí agbọ̀n gbèsè. Kọ́lọ́ wọn ṣàánú wa. Àwọn tí ó sọ pé àwọn fẹ́ lọ síbi tí wọ́n ó ti yan, àwọn eléyìí náà wọ bàálù, àwọn eléyìí náà wọ mọ́tò, àwọn kàgbádá kọ́rùn, gbogbo wọn máa ṣe fo fa fo fa fo fa fo.
kàgbádá kọ́rùn,
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àìtásìkò tá a máa ṣàyẹyẹ.
Pàápàá pàápàá kí là ń ṣayẹyẹ lé lórí.
ká bára wa sọ̀rọ̀
Bá ààrẹ bá fẹ́ sọ̀rọ̀, káàrẹ ó sọ̀rọ̀.
Kó wú wa lórí, kó sọ àfojúsùn.
Kò sọ̀rọ̀ tí ó wù wá lórí jọ̀rọ̀ lérí náà lọ.
Ibi ẹ bá dé, ibi ẹ ti ń bọ̀, ibi ẹ mú wa lọ.
Ọ̀rọ̀ lérí náà ni.
Ó ti tó.
Ọ̀rọ̀ lérí náà ni.
Fáyẹyẹ ọjọ́ òmìnira.
Ibi tá a ti ń bọ̀, ibi tá a gbé dé, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́.
Àṣẹ o.
Àánú Olódùmarè ní fi wá sílẹ̀, ètò ń jẹ́ àyè bá ní àyíká sẹ́mi mu pẹ̀lú ògo Ọlọ́run, à ń padà bọ̀, ẹ ṣé pọ̀.